Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
Ẹ̀yin mummy, ẹ̀yin daddy, ẹ̀yin parent wa, kókókó báyìí là ń rọ́fà adití fẹ́ni tí ò bá fẹ́ sunkún lọ́jọ́ alẹ́ lórí ọmọ. Ẹ listen sí mi o. Ẹ sọ fún àwọn ọmọ yín tó bá ti ń bàlágà pé kán ṣọ́ra fún àdéhùn, especially àgàgà lórí ọ̀rọ̀ relationship. Ẹ̀ ń dè abẹ́ gbọ́, abẹ́ tún máa gbọ́ fídíò ẹ̀ tún máa ṣagídí. Ok, ẹ sọ fáwọn ọmọ yín pé kán ṣọ́ra lórí ọ̀rọ̀ àti máa ṣe àdéhùn tán mọ̀ pé wọn ò lè múṣẹ. Ẹlẹ́ẹ̀kejì, ẹ ní kán ṣọ́ra láti máa gba nǹkan lọ́wọ́ ẹni tó bá ti mọ̀ pé wọn ò ní fẹ́. Ẹ gbọ́, ẹ gbọ́, ẹ̀yin parent wa, ṣé ń gbọ́? Ẹ̀ ń dè. Ok, màá sọ tèmi, mi ò mi ní sọ reason fún yín, but mo ẹ ṣáà ní nǹkan tó wà lọ́wọ́ mi, kò sí wàhálà, mi ní sọ̀rọ̀ lórí ẹ̀. Ẹ sọ fún àwọn ọmọ yín kó má rò pé bóyá òun ṣì ń ṣọ̀dọ̀ lọ́wọ́ ni òun máa wá. Kì í ṣe gbogbo ọkùnrin lèèyàn ń gbowó lọ́wọ́ ẹ̀ sá lọ, kò ń ṣe gbogbo obìnrin lèèyàn ń gbowó lọ́wọ́ ẹ̀ àtòbò wá gbòbó díẹ̀ wá tún sá lọ. Ẹlòmíín wà, ó ráyè o, kò ní fi ẹ́ lẹ̀ o. Ẹlòmíín ráyè, ẹlòmíín ready àti fi 100 million wá ₦1 tí ò ní kí ẹ shortage tó máa wà ń bẹ̀ bọ̀, nǹkan tó fẹ́ achieve ń bẹ̀ ló wà concern. Wo, mo ń sọ fún yín báyìí kó onílé kókó kélé gbogbo yín máa gbọ́. Gàgà àwọn ọmọ yín obìnrin, tẹ́ bá fẹ́ kó padà dílé moṣú, tẹ́ bá fẹ́ kó padà kú sínú ilé yín, ẹ sọ fún wọn pé whatever anyhow e be, ẹni tó bá ti mọ̀ pé ò ní fẹ́, má gbà nǹkan lọ́wọ́ ẹ̀. Ẹ̀yin parent wa náà, torí àwọn kan wà náà ń bíbà tí yẹ pé mi tiẹ̀ ti tọwọ́ bọṣẹ́ wọn rárá. Àwọn kan wà bíbà tí yẹ pé ṣe rí tọkọ yín bá ti ń fún yín lówó, bóyá lórí oúnjẹ ni àbí láti fi ṣe business ni, tọkọ yín, owó ọkọ yín, owó bàbá tó bí yín àtowó ìyá yín àtowó àwọn ẹ̀gbọ́n yín ló wà right fún yín láti fi ṣe òwò tẹ́ bá fẹ́ jèrè dọjọ́ alẹ́. Eléyìí tó bá ń yàlè nínú yín, ẹ má ever gbowó lọ́wọ́ àlè láti fi raṣọ sọ́rùn tàbí láti fi ṣe business, tẹ́ ẹ bá fẹ́ ṣorí burúkú lọ́jọ́ alẹ́, tẹ́ ẹ bá fẹ́ parun dànù. Wo, àwa ò ready àti wá kojú ifá kọ̀ọ̀kan bí o, àwa ò ready àti wá ka Bible, ka Quran kọ̀ọ̀kan bí o. Ibi kìlọ̀kìlọ̀ là ń bá kòkò, torí pé tó bá gbẹ́jọ́ ẹ wá àbí tó bá gbẹ́jọ́ ẹ wá, ọ̀gbẹ́ni, ó ṣàwọn pé Nàìjíríà oníkálukú ń wá nǹkan tó máa jẹ ni. Wo, àwa máa gbowó, àwa máa ṣiṣẹ́ wa o, àwa ò mọ̀ ń pa ẹ̀ o, torí pé ìgbà tó ń ṣe tó mọ̀ pé nǹkan yẹn ò dáa, wọ́n òréyàn sọ fún ẹ àbó òréyàn sọ fún ẹ, ò fẹ́ gbọ́ ni. Tó bá ti tiwọ́ bọná, get ready láti fọwọ́ ẹ kó skibo. Tẹ́mi bá ti wá sọ̀rọ̀ ń báyìí sí, tẹ́ bá sọ pẹ́nu mi ń rùn, kò sí problem o. Àdúrà lọ́sítà náà ni pé kéèyàn máa sick. Àdúrà ẹni tó ń ta pósí ni pé kéèyàn kú. Kò yé? Mo rò pé máa bá bí mo yẹn ń sọ yẹn. Àdúrà babaláwo ni pé kéèyàn ní problem. Kò yé yín? Inú wa tiẹ̀ máa ń dùn téèyàn ò bá gbọ́ràn. Ọlá pé ìfẹ́sowápọ̀ nílẹ̀ Yorùbá làwọn ọmọdé kọ̀ọ̀kan sì máa ń jáde láti kì í nílọ̀. Ṣé ẹ dẹ̀ mọ̀ pé fídíò wa yìí sìn kò ní go viral, kò kí ń go viral ẹ̀, kò ní go viral, àwa náà mọ̀, but ta ló máa jìyà ẹ? Kólíkálùkù kó ṣe kíni, kó tọwọ́ ọmọ ẹ̀ báṣọ. Tá a bá ti ń sọ fún yín, tẹ́ ẹ bá ti gbọ́, tẹ́ ẹ bá ti fẹ́ wá bí ọmọ yín ní issue, ẹ mówó dání o. Ẹ máa lọ gbọ́ pé màá sanjọ́. Ṣé ìyá wèrè tá lẹ fẹ́ sanjọ́ fún ẹ̀ ń ṣeré ni? Mówó ẹ̀ dání. Tó bá ti fi wá gba problem, tó bá ti gbé problem wá, má tinú problem gbé problem wá o. Mówó ẹ̀ dání tó bá ti mọ̀ pé ẹnu wa ń rùn. Kò yé? Ẹ máa jẹ ẹ lọ́nà. Mo ní sọ̀rọ̀ jù, kò lọ fà rárá.